Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ yìí yanjú. Ara tí ò bá balẹ̀, olórí àrùn ni. Ẹni tó bá ní sùúrù láyé, ohun gbogbo lélẹ́dùwà fi fún. Àbíkẹ́ òye. Àbíkẹ́ ooo, Àbíkẹ́. Àbíkẹ́, ṣọ́ra ṣe. Jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Kó o tó hùwà, bíra rẹ lérè pé ṣápé mi àbí bójì kàràǹgídá, ṣó o lè dúró bóyíwọ́ láì yẹrí? Ìbéèrè yìí á ṣì yọ lójú láti súnrakì, torí láì súnrakì, ó ẹ̀tẹ́ rèé o ní gbangba. Ó Àbíkẹ́ o, Àbíkẹ́, Àbíkẹ́, súnra kìnnà. Jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Ìgbẹ̀yìn ló máa ń yé olókùú àdá, àbámọ̀ ní ń gbẹ̀yìn ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ta ló pa Jésù? Mo mẹ́ni tó pa Jésù o, mo mẹ́ni tó pa Jésù o. Àbíkẹ́ ló pa Jésù, Àbíkẹ́ ló pa Jésù. Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan ìwọ sùnù gọ́tà. Àlàó Akálà. Àlàó lẹ́nu géètì. Ìgbà kan lèmi sínú pálọ̀.
A sì sinmi àìlótò nílùú wa kan.
Kí ló ṣẹlẹ̀? Kó lè jà sí i náà?
Yóò dùn, yóò dùn.
Yọ̀dọ̀ yọ̀dọ̀ kẹ́ni.
Ẹ̀yin ẹ ṣe sùúrù, ẹ̀yin ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Wèrè tó wà bíbá yìí dànù.
I will be that.
Dr. Who ni.
Ẹ fẹ́ fún àwọn ajá ní abẹ́rẹ́. Ó ní àtijọ́ èmi bínú, èmi bínú torí Ọlọ́run. Mo sọ bẹ́ẹ̀ sọ fún Dr. Who, mo sọ fún ẹni rè máa ń fún ajá ní abẹ́rẹ́ torí àwọn major àti kọ́ńtì pé Prada wọn wà níbẹ̀. Mo sọ fún Dr. Who, Dr. Who má péjọ mẹ́ta o, èmi bínú, ó ní àtijọ́, èmi bínú.
Mi ì mọ reason tí mo ṣe máa gba ẹ sẹ́nu gate, tí màá máa kan gate tó ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta kó tó dáhùn. Then mo tún wá, ó wá jáde náà ni òun pè mí ní ẹni àná. Do you know the meaning of ẹni àná? Èèyàn past tense lèmi. Àbí?
Yàtọ̀ sí iye fún mi.
Ta ló ń jẹ́ fún mi ẹ?
Yèmí ọmọ olùkọ́sọ àtọmọ ṣàlàyé fún mi àwọn tí dolóògbé.
Daddy ẹ̀ ń kọ́?
Àní ti dolóògbé.
Kí ni wọ́n á fi ẹlẹ́ sáyé fún?
Ọmọ orúkọ rẹ̀.
Ẹ kẹ́ lọ papọ̀ nínú àwọn good family will move together. Wọ́n yẹn move yẹn kán kó kán palẹ̀ gbogbo everybody kẹ́.
Àsìkò ìtò.
Yes, àsìkò tó máa wá lọ́jọ́ ìmọ̀lẹ́wà yìí.
Ìgbà tá a dá fún ìgbà ó yàtọ̀ sá.
Ó yàtọ̀.
Mẹ́bìnú sá, yes sá.
Sórí ìgbà tí mo ti ní kí tí mo pe company yín bẹ́ẹ̀ wà yín sí náà sí, mo ń rí tẹ̀ ń pín tract, ọmọ kìíní ìwé ìsọjí yẹn, mo rí tẹ̀ ń pín company yẹn, máa padà máa báyọ̀ máa há ìwé ìsọjí. Ìgbà tí mo ní kàn fún mi léèyàn tó fẹ́ máa ṣọ́ ilé báyìí, tí wọ́n wá mú ẹ débi tí mo ń béèrè pé ibo ló ti ṣiṣẹ́ last, tí wọ́n ní poultry, mo mọ̀ pé problem àwà kò tó ayé poultry tó ń sin adìẹ nìkan, tó ń sin ẹlẹ́dẹ̀. Now, ordinary sound ẹlẹ́dẹ̀ nìkan, àlè tí wọn bá jẹ́ ọ̀ tó máa ń dẹ etí sílẹ̀, tó bá ẹlẹ́dẹ̀ bá pariwo sílẹ̀ létí, kò gbọ́dọ̀ gbọ́rọ̀ in the next 2 years. Yorùbá ní tí ará ilé ẹni bá ń jẹ kínní kan, tá a bá kò ní ti ẹlẹ́dẹ̀, tá a bọ́ síta já àgà kó wá jẹ́ àwọn kó bọ́ sí àwọn adìyẹ tí wọ́n jẹ́ layers, káwa máa já sí èyí tí mo mọ̀ pé at least ẹ máa ní something in common.
Ìjẹ̀bú àbíkí náà ń gbẹ.
Ẹ mẹ́bìnú, landlord, ẹ ṣe ń dédé irun ẹ sọ́kalẹ̀ yẹn, eardrum wa ó ti ba eardrum mi jẹ́. Ìyẹn sọ fún kí mo wá rí stress rẹ níbi ìbílẹ̀ ti sí ariwo Abímbọ́lá Estate, èsì sí ariwo níbẹ̀.
O ò lè gbọ́ anything mọ́, mi ò bá ẹ wí.
Wọ́n ti reset dédé.
Ó ń ṣe ọ̀rẹ́ mi kan rí, Áfíìsù ẹ, ọmọ àǹtí Táyé, nígbà tó kọ́kọ́ dé Agége, because ò ní gbé l'Abattoir, very close to Abattoir, tẹ́ bá kọ́ débẹ̀ bí 1-2 days, ẹ máa Yes, ẹ máa ṣe posh.
Àwọn ọ̀rẹ́ wa láti sẹ́yìn.
Kíní kan rún bàṣà tó máa fi tó alẹ́ síjọ́ kejì. Ọlọ́run, you be used to it, ẹ ní gbọ́n kankan mọ́.
Mímọ̀ bẹ́ẹ̀ mímọ̀ sọ fún bó ṣe máa ń.
Báyìí máa ń ṣẹlẹ̀ nìyẹn tó fi gbáriwo.
Àmọ́ kiri ìdí gangan dédé ọ̀rọ̀ rẹ sọ́kalẹ̀ yìí. Kiri rè jẹ́ story rẹ̀ bí náà kọ́kọ́ dé ẹ sọ́fọ̀ aṣọ mi ò máa fún yín lọ́fẹ̀ẹ́ ò yẹn aṣọ yẹ fún mi. Ẹ jọ kiri rí sì máa fún yín láṣọ lọ́fẹ̀ẹ́.
Now, sórí bóyá wà yìí, èmi náà lóore tí mo ti ṣe fún ẹ. Yorùbá dẹ̀ sọ pé torí ìrègùn la ṣe máa ń ṣoore. Kókàn jẹ́ pé mo gbà ẹ́ síbí, at least mi ò bá gbà ẹ́ síbí by now, yídà kó wà lọ́nà Ìdíròkò àbí Abẹ́òkúta sí Pápá, torí mo rí máa nǹkan between Pápá sí Abẹ́òkúta, ẹ̀jọra wà láìjọra.
Méjì méjì lọ́lọ́ máa ń dá.
Very good.
Amọ̀rẹ́ wa ṣe kókó mẹ́sàn-án for December. Àwọn ọba sára àbágbà wọ́n ní jẹ́ kí wọ́n wọlé o.
O ti gbariwo náà.
Etí mi ṣẹ̀ṣẹ̀ la o. Ṣé wọ́n sọ fún dédé ní everything jọ̀ ṣẹ̀ṣẹ̀ reset nine. Etí ti lè ṣe lùlù. Wọ́n ti lùlù ra. Nínú estate rẹ̀ jẹ́ sọ fún ọ̀n pariwo. Ah, ẹ mẹ́bìnú, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Èdè ẹ, there is one terrible thing tí máa ń gbọ́n bẹ̀, sọ́fọ̀ sọ́fọ̀. Tí sọ́fọ̀ bá pọ̀ jù nínú omi, ó máa ń pààyàn.
Ah, 429 rẹ̀ ní Ìjẹ̀bú.
Go, go, go.
Wọ́n sọ 49 dédé.
Go inside.
Lẹ́sìn lùlù.
Oníjó níyà mi o, oníjó níyà mi o, ọmọ mi Àbíkẹ́ fi jó ra ṣe o. Oníjó níyà mi o, oníjó níyà mi o, ọmọ mi Àbíkẹ́ fi jó ra ṣe o. Oníjó níyà mi o, oníjó níyà mi o, ọmọ mi Àbíkẹ́ fi jó ra ṣe.
Jẹ́ oníjó níyà mi o, oníjó níyà
Mi o, ọmọ mi
Àbíkẹ́ fi jó ra ṣe o, oníjó níyà mi o.
Stop it! Are you mad?
Ẹ lọ sí hospital, nǹkan ṣe yín o.
Something must be wrong with you.
It's plenty o.
Oyinboyi, oyinboyi, ẹ ti dẹ̀ẹ́dẹ̀ o, ẹ ti díẹ̀dẹ̀ o, ẹ má lọ lápá tẹ́sẹ̀, the person is real o, ẹ ti gbọ́.
Àbíkẹ́.
Yes, ma'am.
Ṣé o ò rí mi lórí ìdúró ni? At least Yorùbá sọ pé tí wo ni ò bá tó wo ni wòyàn á tó wo. O ò rí mi àbí mo dúró yìí.
Ẹnu ò bẹ́ ṣe gbé ẹ náà ni mo ṣe sọ fún gbogbo ọkọ pa lọ́lọ́ kẹ́ńgbọ́dì àwọn ló kọ́lé.
Ẹ ti ẹ̀yìn wọn dọ́lọ́hùn, ẹ kọ́lé ṣe wá dọ́lọ́hùn nígbà tẹ kọ́lé tẹ́sí ilẹ̀ ọ̀sẹ̀ kù, àbí kí ni gbogbo kaka ń dún yín? Ẹ dákun torí Ọlọ́run ọba, tẹ bá délùú tèmi ti ń bọ̀ lọ́hùn, èmi a máa sọ̀kò fáwọn èèyàn ńlẹ̀ ni. Ilẹ̀ tó bá wù àwọn èèyàn ni wọ́n kọ́lé sí. Kí lẹ kọ́ tẹ́nìkan ò kọ́ rí? Ẹ ajogunlé tó ní kó wọ́n máa kú, ẹni tó wá lógún dà tó wọn ò ti wá kú, kò ti wá gbígbà, torí mo mọ̀ pé nǹkan lẹni tẹ mọ́wọ́ tẹ gbélé bá ń kò lè kù ikùn rẹ̀ ńlọ́tajà sọ yín lọ yìí. Ó lọ sí ẹ tẹ́ lọ ṣé kò yẹ kó máa rẹ́ sáìsì ibi tẹ́ máa gbé kùn sí náà máa sọ fún yín. Ẹ̀yin wò ni dédé.
Àbíkẹ́.
Yes, bàmí.
Ta ni àwọn?
Àtọwọ́ náà fi bí mi.
That is, àwọn ni daddy ẹ?
Yes, àwọn ni daddy.
Ah, that's very good. Ṣé ìlàjẹ ní ni?
Ìlàjẹ kọ́, ìlàrin ní sẹ́rẹ́ jẹ́ alọ́ọ̀mù tí mo kó dọ́wọ́ yàn yín tẹ́ ń pè mí làjẹ.
Kò lè yé yín. Ṣe rí nǹkan tábà máa ń pè ní ìlàjẹ, ìlà ni. Àwọn tó máa ń kọlà yẹn, tó bá kọlà fún yàn báyìí, tó bá tínrín bí ìlà òkèlè, wọn á kàn ṣe ọ̀bẹ báyìí. Tó bá ti kó, tó bá deep, wọ́n máa ń há pamọ́ ni. Jíjẹ ni lọ́jọ́ alẹ́, wọ́n ti há yín jù. And I will add more to that problem today. Ká sọ pé Àbíkẹ́ orí ẹ̀ ò pé.
Ẹ àdìmọ́.
Ọmọ tó dání o, bọ̀bẹ́ ṣe dé yìí, ẹ ti pollute brain ẹ̀.
Even the community, the estate, everybody is complaining.
Ẹ máa padà jájà, ẹ máa jájà tá a bá tètè mú yín, ẹ máa jájà.
Ẹ ṣe sùúrù o. Èèyàn mi, ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ẹni wọ́n máa ha ìlà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ha jẹ ni.
Oh, yes.
Lọ́dọ̀ tí A jẹ́ pé èèyàn ń wílẹ̀ jẹ ni, ẹ lè jẹ́ èèyàn gidi.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ọmọ ìlú wo ni?
Ìjẹ̀bú ni mi, from Ogun State.
Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú ni.
Ọmọ sọ̀rọ̀ èmi kókó gbó.
Ìjẹ̀bú ni.
Kí ló ń pa yín lẹ́kún?
Ìjẹ̀bú ni wọ́n.
Olúwa má fẹ́ kún mi sálẹ̀ o. Kí ló tẹ wá ń fa lẹ́sùn kún báyìí? Kí ló ṣe yín?
Ìjẹ̀bú.
Ọmọ sọ̀rọ̀ èmi kókó gbó yé rẹ̀.
Yes. Yes. Ó yẹ kí n ran yín sílé ni o. Àmọ́ torí àwọn Ìjẹ̀bú tí mo ní, tí mo yẹ̀ lọ́rẹ̀ ní ó jẹ́ kí n fẹ́ rán yín sílé kí n má bàa kókùn mọ́ báyìí. Ọ̀rẹ́ mi la ní fowó ṣe. Eléyìí tó rówó tí òfin ṣe kankan náà ní Ìjẹ̀bú. Ọ̀rẹ́ mi náà fi gbogbo. Ẹ wo ẹ̀yin, ẹ dákun, ìjọ ọlọ́dún alágẹmọ.
Èmi, I don't go to ọdún alágẹmọ.
Ẹ bí ẹgbẹ́ lọ kí wọ́n fi yín bọ alágẹmọ o.
Wọ́n máa fi bàbá yín bọ alágẹmọ.
Ẹni pé.
Nígbà tẹ́ ẹ ti lo àárọ̀ yín, tẹ́ ẹ ti lo rough rough. Mi ò ṣú ọ̀gàn pẹ́ láàárọ̀ because alẹ́ yín yìí ká sọ pé òun wá ní kọ́kọ́lù jáde nírú compound báyìí. Ká sọ pé òun tiẹ̀ tán ọmọdé bọ̀ pé ẹja máa lùlù. Ìwọ ní bíbá yóò jọ ojúbọ Ṣàngó tí àwọn máa pariwo máa destroy and constitute nuisance.
Ibi tó ọpọlọ yín ti lọ ni òun kọ́ ló kọlù jáde. Èmi mọ háyà àwọn lù wá.
Lẹ́kọ́ nílùú wa, lẹ́kọ́ sójú di bàbá yín, ẹ̀kọ́ nílùú sójú di bàbá yín, kò ní dáa fún yín.
Kò ní yẹ yín.
Kò ní dáa fún yín.
Lálọ́ láyé yóò yẹ ni.
Ẹ wò, ẹ má sọ̀rọ̀, ẹ má ṣe, ẹ má sọ̀rọ̀.
Lórí property mi.
Ọmọ sọ̀rọ̀ èkó rẹ̀ kókó dúró yín rẹ̀, ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ tí bọ́ ojú Ìjẹ̀bú jẹ́ Ìjẹ̀bú náà. Ẹ wò bí ọ̀rọ̀ dé rẹ̀ ó yá. Ọpẹ́lọpẹ́ anointing.
Bàbá ẹni wọ́n ní ọmọ mú ọ.
Orúkọ nígbà tí mo tiẹ̀ ti bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, mo sọ pé mọ́mí ẹ̀ iye fún bí anything tó bá ní ṣe mọ́ bá mi, anything tó bá ní ṣe pẹ̀lú fún bí ẹ kì í ṣe ọmọ téèyàn fojú bọ̀rọ̀ bí.
Bẹ́ẹ̀ni, ọmọ tí wọ́n fún yẹn bí ni.
Kiri ti rìn pé èso fún bí
Ah, ọmọ tí wọ́n fún yẹn
Wọ́n ní mú, wọ́n ní ìjẹ́, wọ́n ṣe yín.
òkú. Fúnṣọ́ Williams kọ́ ni, ah, sorry.
Ìyábọ̀.
William Lawson. Àwa dá ọtí mọ̀ yà, ọtí ni máa ń sábà mú club.
Ẹ máa ń gbá club.
Club, club.
Ẹ ń gbá club.
Landlord, landlord, ẹ gbélé ẹ.
Ní kíni?
Bó ló ṣe rí?
Landlord, ẹ gbélé.
Ó di na ìtọ́wò là á mọ dídùn ọbẹ̀. Let me just see what it, let me feel it, let me feel it.
Ẹ máa mú.
Bó ló ti rí?
Store lẹ ti rà.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ ní kò jọ apọ́npọ́n lẹ́nu mi ni. It's original, it's original.
It's original.
It's original.
Now, ṣẹ́rí mo wà òkè yẹn sìn. Orin yìí ó mú mi lọ sí memory lane. Àwọn orin kan bàtà máa ń kọ́ wa ní. Ẹlẹ́mu mímọ́, ẹlẹ́mu mímọ́, ẹlẹ́mu mímọ́, ẹlẹ́mu funfun.
Ẹ bá délé.
Ó bèrò tọwọ́ ọmọ rẹ̀ tọ́ḿbìlà lọ́wọ́ ọmọ rẹ̀ òsì kọ́ọ̀pù lọ́wọ́ ọmọ rẹ̀ ọ̀tọ̀.
Ẹ fi lé ìlú ìyá yín pa. Ẹ dàgẹ̀, ẹ dàgẹ̀, ẹ dàgẹ̀, ẹ dàgẹ̀.
Kí lẹ̀ ń ṣe yẹn?
Eléyìí lé lẹ́nu.
Ẹ yóò lè, yóò lè.
Landlord, ẹ mú.
Ayé ìgànnà ò rọ̀.
Ayé náà rọ̀, ayé náà rọ̀.
Kí ló fẹ́ ni? You are disturbing my peace now.
Ẹ wo sà, ẹ wo sà, ẹ wo sà, eléyìí ogun oṣù, ogun àjẹ́, gbogbo àtẹ̀pá ni. Ẹ yájú sójó, ẹ yájú sàjẹ́, ẹ yájú sẹ́lẹ̀bọ lógun, ẹ yájú sẹ́lẹ̀mẹ̀rẹ̀, kò sí ń tẹ́ yájú sí tí ọba tiwọn jẹ́. Ayé wọn.
Eléyìí tẹ̀ bù sí.
Ẹ Ó ti jẹ́.
Ẹ̀dẹ̀ ṣọ́ọ̀bù ń ṣiṣẹ́. Mo mú edé ẹ̀ ń ṣe bí hàn tí oṣó ń finger brain ẹ̀.
Ẹ wo, ẹja ẹ sì rí rẹ. Tẹ́rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lóòótọ́, àwọn oṣó bá mi fà, àwọn àjẹ́ bá mi fà. Nígbà tí mo wá bẹ̀rẹ̀ sí ní mọ kínní.
Iṣẹ́ yìí.
Oṣó láì
Àjẹ́ láìpẹ́.
Ẹ wo, ẹ wo, ẹ wo, landlord, jẹ́rí ibi gangan ẹ̀gbọ́n ẹ̀ dé. Èmi lọ́la mú aya mi o, ara mi lé. Èmi lọ́la mú ara mi, wọ́n wù mí máa kó sánú. Èmi ló lọ mú aya mi o, àwọ̀ ẹ máa kó sọ́nà orí o. Ayọ̀bẹ̀dẹ̀ má pariwo, ara wulé, ayọ̀bẹ̀dẹ̀ má pariwo, bójú màrọ̀ yára, ayọ̀bẹ̀, ayọ̀bẹ̀dẹ̀ má pariwo, bàbá bàbá lẹ́ẹ̀kọ́ ní orí. Òjò fọ́rọ̀ nìbàdàn, òjò fọ́rọ̀ nìbàdàn, ó ká kọ́sẹ́, ó ká pátá, ayé ẹ̀ má bá wí, ẹ bá rò mẹ́ta ló ń ṣe.
Àbíkẹ́ rọra ò rọra wò. Àbíkẹ́ rọra. Àbíkẹ́ rọra ò rọra wò. Àbíkẹ́ rọra.
Ibi jìn o, ibi jìn o, Ìjẹ̀bú yà yín jìn o, má jẹ́ ń tán o.
A bá ti gbé mọ́tò kìíní.
Àbíkẹ́, àìrọ̀ irọ́ irọ́ irọ́.
Ebi rà mí lọ́gọ̀ọ́.
Ẹ dákun, èyí ńgbà tí agbaná gbó ta gbaná gbó ta fi dé àyín.
À ń wọ kọ̀kẹ́, à ń bọ̀lẹ̀, àtọ́ ń wọ̀ mí, à ń bọ̀lẹ̀, àtúnwá ṣe tẹ́lẹ̀, àgbẹ̀rẹ̀ sí ní kó sí gárígádá gárígádá gárígádá. Kí ló dé?
Ṣé dèdè yẹn 40 mi wà, ẹ mẹ́bìnú. Short cut n fẹ́ mú ẹgbà tẹ́lẹ̀.
Short cut yóò fowó, short cut yóò fowó. Ọmọ pé irú ibi tó mú mi wá yìí, bó ti jìnnà tó ní, kò sí pé èso kẹ́kọ́ da yóò tì àyín so, yóò dàbí ìgbà tó ń lọ ilé tó kún bọ́ ni.
Ẹ má sọ wa o, èso gidi wà níbẹ̀, àwọn apple gidi bẹ́ẹ̀.
Ní àyín?
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé kò yàtọ̀ sí bí ìgbà tí ẹ̀ ń lọ ilé Tòkunbọ̀, yóò dùn mí o. Bẹ́ẹ̀ mo sọ fún.
Tókunbọ̀ Martins.
Ah, Tòkunbọ̀ tó kú òní sìtì tó gbanú ọgbó lọ. Bẹ́ẹ̀ mo sọ fún.
Sọ lálẹ́ sọ òun dán.
Ó lóun kọ́lé ní èmi ọmọ wèrè tó fún lẹ̀. Nígbà tó bá ń lọ ilé Tòkunbọ̀ tó kọ́kọ́ dé pápá, wo wàhálà tó ṣe gẹ́ẹ́nẹ́, ọ wá dé pápá. Nígbà tó bá dé pápá, ọ sì wá gbọ́kadà, ọ̀kadà 3,000 ló gbé. Dákun, bẹ́ẹ̀ bá ń lọ Ìjẹ̀bú àbí ń lọ Ìlọrin gan, kò tí ní débẹ̀ pẹ̀lú three thousand.
Bọ́ọ̀ páàkì mọ́tò sí.
Bọ́ bá wá débẹ̀, tó bá wá débẹ̀ ni wọ́n wá gbé ọlẹ̀. Tó bá gbé ọlẹ̀, etí odò ló ti bá rẹ. Ìrà àti ẹ̀yìn etí dò ni wọ́n jọ wà báyìí.
Ibẹ̀ lọ ti ń pa àwọn ẹja.
Àwọn kan wà pọ̀n ọ gbọ́dọ̀ fẹsẹ̀ kanlẹ̀, aládò ni lọ́ọ́ máa rí lọ tìkẹ́ tìkẹ́ tìkẹ́.
Kó bá dé bọ́sọ̀bù, wọn á tún sọ ẹsẹ̀ rùn.
Lọ́tọ̀ ẹ o, àwọn alágbàfọ̀ tẹ̀ tún bọ̀ fẹsẹ̀ lọ́tọ̀. Ẹ dákun, owó tóun gangan náà nìsín, ó ti kọjá akọ́wà nílé mi rẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún.
Kọ́ni ọ̀wà ń jẹ́rìí ẹ̀sìn olóṣù ọkàn kò ń tán kan rá àgbò kò ń tán ẹjọ ọ̀nà sọ máa gbégbà.
A jẹ́ pé gluten lẹ́ni tí ń bá jẹrẹ sí àpò kan tí ń tẹ̀ ní.
Ẹ jẹ́ kí n lọ.
Dáhùn.
Mo sọ fún èso gidi máa mú bí ẹ.
Ní àyín.
Jerusalem máa so.
Ní àyín.
Ẹ má wọ̀rí.
Tí o bá ṣe so gidi, yóò dùn mí.
Ẹ má wọ̀rí.
Jẹ́ kí n kẹ́kí tó di àyín jáde o. Ẹ́ Tòkunbọ̀ ó sàwọn títí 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 lé kú nílé tó wà tẹ́lẹ̀. Òun kò lọ lé òun ni o, òun kò lọ lé òun ni o. Ìyà tí ń jẹ́ nìsín jù gbà tó lọ.
Wá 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 wòre tí Jésù mi ṣe, wá wá wàrísì, wá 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 wàrísì, wá wá wo ohun tí bàbá panápaná wàrísì.
Ìjẹ̀bú.
Ẹni sọ̀rí.
Ìjẹ̀bú.
Mo gbé ẹ́ débẹ̀ tán.
Ìjẹ̀bú. Kò ní burú fún ọkùnrin bàjẹ́ fún.
Àṣẹ.
Ìjẹ̀bú tí ò ní tàbí gúgúrú.
Àṣẹ Olúwawo.
Ṣé rí gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú pátápátá, ayé yín ó máa dùn ní.
Àṣẹ.
Ṣé rí gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú pátápátá tí yín ó máa lọ geere.
Àṣẹ wá.
Ṣé rí Ọlọ́run ọ̀wá ní bá mi yọ̀rọ̀ olóṣó láàrin ẹ̀yin ọmọ Ìjẹ̀bú. Ẹ̀yin àtàwọn olóṣó ẹ bára yín ṣe dalẹ̀.
Àṣẹ o. Àṣẹ.
Dákun, tó bá ní èèyàn mójú gbé olóṣó, ọmọ àmójú gbé olóṣó.
Já ẹ tán. Ṣàbàyè gangan.
Lélẹ́yìí bó ti wà yìí.
Nọ́mbà 1 wà.
Ṣé kí n má tán? Ṣé kí n má tán? Mo ti kọ́kọ́ fọ́.
Ó tán.
Kì í ṣe Panadol àti paracetamol tó kọ́kọ́ wà láyẹ̀ téèyàn bá lò oògùn ẹ̀fọ́rí ni, erí fífọ́ lọ ni, erí fífọ́ bàjẹ́ ni. Ẹ dákun Ìjẹ̀bú, ṣebí eléyìí tó pè ní 1,000, 1,000 náà, ẹni pé ẹ sọ pé ẹ fẹ́ kọ́lé.
Wọ́n fẹ́ fa ṣíṣà.
Ẹ fẹ́ ra mọ́tò.
Ẹ jọ, irú customer òfò wo lélẹ̀? Wọ́n kí ni?
Bridget, Bridget, Bridget.
My money na 10K.
Ṣé ẹ
Owó rẹ̀ obi òrè.
Ẹ Obi o, ẹ dákun, tí n bá fún yín 10K, ṣé ẹ fa nẹ́ẹ̀bẹ̀ ni àbí ń gbé yín lọlé pápátá tẹ̀ ní wá?
I no get time.
Ó yàtọ̀ o.
Ó yàtọ̀, AC wà mẹ́ bó ti wà yín.
As you take one time, if na your time you want, if na TDB, today break, that one na another price.
Ṣé ti gbọ́?
Today ni I go take you today to my house. Èmi bá ń sọ fún bẹ́ẹ̀ o, sọmọ.
O ti gbọ́.
Ẹ kò sí wàhálà, tó bá jẹ́ pé 10,000 náà ni, agbára mi gbé, agbára àbí kẹgbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin wo mélòó ni?
A pọ̀ ńlẹ̀ bí yẹ̀pẹ̀ bá beach, àwọn girls ń yapa
Mo já ẹ tán.
Ń tó jẹ́ kémi Ń tó jẹ́ kémi obìnrin ni wípé ọmọ kan ọ̀ká mi lẹ́nu mọ́ sọ fún ọ.
I take one time.
Bẹ́ẹ̀ni.
Ọmọ méjì ọ̀ká mi lẹ́nu mọ́.
Mẹ́fà rẹ̀.
Mẹ́ta ọ̀ká mi lẹ́nu mọ́.
Mẹ́fà.
Mẹ́rin ọ̀ká mi lẹ́nu mọ́.
Bẹ́ẹ̀ni.
Kò síbi tèmi ètí sọ ọmọ o. Ẹ̀yin ẹ̀ ọ̀dà, kò sí wàhálà. Ẹ jẹ́ kí
No worry, customer, we go carry you travail.
Ibi tí mo fẹ́ já mi sí ibi.
Ọmọdé ìjà ẹ̀ tán.
Ẹ wo, ẹ wo, ẹ fún mi ní sample ẹ kọ́kọ́.
Ọmọdé, ọmọdé, ọmọdé. Ó gbé mi ṣàlàyé.
Inú mi lògbòlògbò bíi pure water tútù yìí. Bí ìgbà tí ẹ̀rọ mi sínú láìlọ́ọ̀nù.
Ọlọ́run.
Ẹ wo, ẹ gbé mi pọ̀n. Ẹ̀kíní tẹ gbé pọ̀n sẹ́yìn yẹn. Ẹ yàtọ̀ sí mi nìkan, ẹ gbé mi pọ̀n.
Bridget.
Ẹ má lọ gba bí ìtọ́wò gbà fọ́tí o.
Ẹ wo, ó dáa. Pẹ̀pá wá gbé mi pọ̀n lásán ni pé ẹ fẹ́ gbé mi pọ̀n. Mo fún yín ní 5,000.
Yóò ti gbọ́ náà.
You mean na?
Pẹ̀kẹ́ gbé mi pọ̀n.
Hey, customer.
Ó yá, ó yá. Ọlọ́run. Ó sàkúlù bẹ́ẹ̀. Ó sàkúlù bẹ́ẹ̀. Ó sàkúlù bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó sàkúlù bẹ́ẹ̀.
Máa wọlé bọ̀. Ẹ wo, ẹ wo lẹ wẹnu ọkọ. Ẹ bá ń gbọ́, ẹ wo lẹ wẹnu ọkọ. Ẹ wo lẹ wẹnu ọkọ. Òun rèé o. Nǹkan jẹrẹ rẹ, ẹ jẹ́ bá yín tán kalamisa. Ń para ń sara lójú ọ̀tá.
Ẹ yé ṣì ẹ̀kọ́.
Àmọ́ náà tutù ni èèyàn wá tẹ̀ nínú ẹ̀ fún ni. Ara yóò máa tutù, yóò máa ṣẹ́ gírì sí i lára. Kí lẹ rí, kí lẹ rí? Ẹ̀yẹn kọ́kọ́ wọn tẹ́ rí bóò ni.
Irun ẹ̀ bá fẹ́ jẹ́, irun ẹ̀ bá fẹ́ mú, orúkọ ẹ̀ ṣe.
Wow.
Ẹ dúró náà, ṣé bí la máa wà mọ́jú ni àbí a ṣe lọ́ bòmí lọ ṣe fàájì?
Bridget, wojú mi. Look into my eye and tell me what you see. Designer for nine nothing no me. Sórí ní bẹ́ẹ̀rẹ̀ ọ̀dẹ́ sí ẹ̀. Bàbá rẹ̀ dúró yìí, ọmọ rẹ̀ rẹ̀ níbẹ̀. Irun ọ̀pọ̀ ní apàtì rẹ̀. Apàtì apàtì náà dọ̀ àfi mẹ́kì, ó gbọ́ngàn rẹ̀. Mẹ́fà wa.
Láfikún tí òye yín tí ẹ jẹ́ ń ṣàlàyé ẹ̀ yín, ẹ mọ̀ pé ńgbà tí mo wá gẹ̀ẹ́tù ọ̀dọ̀ yín tọ́jọ́ náà ilé Tòkunbọ̀, mo sọ pé bí ọ̀dà ìgbà tẹ́yìn náà wá dé estate wa nísìn, ẹ mọ̀ pé ọkọ̀ já bẹ́ẹ̀. Èmi mú ni àyín, ọmọ mi lọ gbà á fún mi. Ìgbà tí ọmọ mi nì tí ò wá sí nílé mọ́, mo wá mú fọ́tò rẹ̀, mo wá fi decorate kí n lè máa ọmọ mi nì tẹ́rí pé jọra. Ẹ wò, ọmọ mi nì ẹ jọra. Èmi mú ni àyín, apartment mẹ́fà ló wà nù yàrá. Ẹ mú kan, ẹ mú kan, ẹ lọ fíríjì, ẹ lọ nù yàrá, ẹ ṣe kúùkù, ẹ ṣe ráìsì, ẹ ṣe ọ̀fadà, ẹ ṣe Chinese, ẹ ṣe kung fu, ẹ ṣe jàṣà, gbogbo wọn bá wù ilẹ̀ lè ṣe.
So ẹ jẹ́ kí n try to understand yín. Kò tẹ́ ẹ̀ sọ fún wa ni pé a lè jẹ jíjẹ, a lè mu mímu, a lè ṣe tó bá ṣe wù wá bí ẹyin.
Ẹ̀yin tẹ́ pé mi fẹ́ tà iṣẹ́ ìtàn ní fẹ́ kó rárá, ẹ jẹun, ẹ tẹ́yìn ó bá ti tà náà yọ bọ̀ rí o, yọ bọ̀ rí o ní. Èmi mo ní ẹwà kúrú yẹn jó, ẹwà kúrú yẹn jó.
Wẹ́wẹ́.
Ẹ mọ̀ pé.
Tèmi náà bá.
Na me get this parole, no go do pass yourself.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, kíní yìí tó kún. Na me get sasu tó ti yẹ yín. Ẹ mú mi lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ ṣe tó bá wùn, ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti
Down, down, down.
Ìjẹ̀bú. Ọ̀tọ̀, máa mú.
Kí máa lọ sínú yàrá.
Ọ̀fẹ́ gbọ́ ọmọ mọ́ mi lára, ọ̀fẹ́ ṣòfò ni.
Ẹ jẹ́ kí n máa lọ géètì mi.
Ọ̀fẹ́ ṣòfò ni, ọ̀fẹ́ ṣòfò ni. Ṣé bí wọ́n sọ fún? Wọ́n ní nǹkan mẹ́ta ò tó mi jẹ. Mo sọ fún Gbíńjẹ̀tì ní pé kó pe àwọn tó kòkó sí wọn wọlé.
Bridget, máa lọ, máa lọ.
Ẹ máa wọrí, àwọn ọmọ ìyàpá máa ṣe.
Kọ́kọ́ máa jí mi jẹ.
Ọlọ́run. Jọ Bridget, máa bọ̀, máa bọ̀. Ṣé ti mọ́mì náà ni àbí ti dáàdì náà? Ọlọ́run, Ọlọ́run ọmọdé, Ọlọ́run ọmọdé yìí. Ọmọ màá ṣeré rẹ, màá bá jẹ kó mọ̀ sọ̀fọ̀, màá bẹ́ẹ̀ dé bẹ́ẹ̀. Ọmọ lọmọdé yìí.
Mo bá ṣeré fún yín.
Ẹ kọ tiwa, ẹ kọ tiwa, ó ṣe kókó. Irú ìṣẹ̀lẹ̀ ìṣọ̀fọ̀ Bridget, ẹ dàbí màá bọ̀ ní yàrá kẹfà.
Okay.
Kí n la fojú rẹ kọ́ máa bó.
Jẹ́ korúkọ ọ̀rọ̀ ọ́, Abíọ́lá ti bẹ̀ ọ́. Àbíkẹ́ o, Àbíkẹ́, jẹ́ korúkọ ọ̀rọ̀.
God. Is it ṣé ẹ̀ṣẹ̀ ni kéèyàn fi ọmọ ìlú ẹ̀ ṣe security? Tó iṣẹ́ Ìjẹ̀bú, Ìjẹ̀bú kì í ṣe ọlọ́dẹ náà. Bí kàn ṣe eégún, kàn ṣe onífá, kàn ṣe olóró alágẹmọ kankan bẹ́ẹ̀. Wèrè yìí ń sìn, ó ti fi géètì lẹ̀ lọ́jọ́ ìlọ́jọ́ alágẹmọ. Àbí why is this? Ìjẹ̀bú òdìgbére o, òdàlá ìrà àtọ̀rúndọ̀run.
Gẹ́gẹ́ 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 ah gẹ́gẹ́.
Kìmọ̀ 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 ṣeré, kìmọ̀ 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 ṣeré o, kìmọ̀ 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 ṣeré. Jayé ọlọ́ba, jayé ọlọ́ba, ee bàbá Àbíkẹ́, jayé ọlọ́ba, ee bàbá Àbíkẹ́, ó ṣe kínú. Same same.
Máa rántí fi landlord sí.
Ah, landlord, latest landlord. Bàbá landlord, ee bàbá landlord, bàbá landlord, oh bàbá Àbíkẹ́, bàbá Àbíkẹ́, bàbá Àbíkẹ́, yé.
Chief security officer.
What is it?
Máa dárúkọ mi.
CEO, ó pọ̀, everybody say. Yé, mẹ́jẹ, lẹ́jẹ, lẹ́, ẹ́,
Gègé. Ẹ kọ́ bá a pé àwọn tí wọ́n máa ń supply ọtí wá. This is what they call unshakable.
Yeah. What is say? Kìmọ̀ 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 ṣeré o. Kìmọ̀ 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 ṣeré o. Kìmọ̀ kìmọ̀ ṣeré o.
Eléyìí, ó kéré yẹ fún
bàbá Àbíkẹ́, bàbá Àbíkẹ́.
Àyẹ̀fọ̀ làwọn ọmọ yìí. Àyẹ̀fọ̀ ni wọ́n.
Gègé.
Ọmọ yìí, ìwọ ló máa take over ilé
Ó ṣe kí ni? What is say? Ẹ ẹ.
Mo ti wí.
Apartment fún ẹ.
Ẹ jẹ́ kí n lọ bá mi.
Máa jẹ́ tenant ẹ.
What you say? Àrẹ̀mú, Àrẹ̀mú, continuity, Àrẹ̀mú, bàbá Àbíkẹ́, Àrẹ̀mú, Démọ́lá ọmọ ta, Rábàsì ọmọ ta, Gàjí gàjí ọmọ òkú.
Ayé mi o. Hello. Ìjẹ̀bú. Ìjẹ̀bú. Landlord bá mi.
Landlord, landlord, Landlord.
Under my property.
Hey, gègé, gègé, Gàjí gàjí ọmọ òkú, gàjí gàjí ọmọ òkú.
Ẹja. God bless you. Olùṣubú lẹ́yìn.
Bàbá Àbíkẹ́, bàbá Àbíkẹ́, bàbá Àbíkẹ́, bàbá Àbíkẹ́.
Olùlọ́gbà àtẹ̀yìn.
Hey.
It's okay. Come on, come on.
Kímọ̀ kímọ̀ ṣeré o. Kímọ̀ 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 ṣeré o. Kímọ̀.
So blessed.
What you say? What you say? Bàbá Àbíkẹ́, bàbá Àbíkẹ́, bàbá Àbíkẹ́, CEO, landlord mi.
Security.
Landlord mi.
Security.
Gàdígàdí ọkọ̀.
Jẹ́ kọ́ mọ̀ pé mo nílé.
Àrẹ̀mú.
Jẹ́ kọ́ mọ̀ pé mo nílé.
Hey, hey.
Ilé wa.
Ilé wa.
Egbe.
This one they call Ọmọdọ́lápọ̀.
Hey, hey. Gbé sílẹ̀, jẹ́ kó lọ látòkè. Gègé, mo gbé dé, mo gbé dé. Kí ló wúlẹ̀ fẹ́? What you say?
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
What you say?
Kí ló ṣẹlẹ̀?
Gègé ọdún yìí ọdún mi ni. What you say? What you say? What you say? What you say, fẹ́? Bàbá.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀
náà? Ẹ dákun, ìgbà wo lẹ́yìn wọlé dé?
Ẹ jọ̀ọ́ bàbá mi, kí ló ń ṣẹlẹ̀ ń bí náà?
Ẹ gbà mí, Àbíkẹ́.
Kí ló ń ṣẹlẹ̀ ń bí yìí?
Ìgbà ló ti lú èbó dé.
Ìlú èbó òṣì wo?
Lọ́mọ tó lọ lú èbó.
Ìlú èbó wèrè wo? Ṣé èmi àtẹ̀gbọ́n mi kàn jáde lọ lẹ́dẹ̀ sáré lálérù?
Ìgbà ẹ̀dẹ̀.
Ìgbà ẹ̀ẹ́dẹ̀ orí burúkú wo ṣó ò já wèrè?
Àwọn ilé ìjà wèrè, ó tiẹ̀ ya wèrè, kò jẹ́ pé má bí pé ṣé ó ti ya wèrè. Ta ló ń ṣe bẹ́ẹ̀ dènà? Kí lẹ̀ ń ṣe náà?
Àbíkẹ́, Àbíkẹ́, hey, please, please.
Sọ yìí tí bá ṣọ́ ìwọ ní pọ̀tà.
Hey, Mommy, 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 Agama lizard.
A sì tún lè a sì tún lè
Ẹ wo, ẹ wo, wo.
Hey, as it to like. Ẹ jẹ́ àdákẹ́. Ẹ Àbíkẹ́, jẹ́ ká tẹ̀ sọ pé bó ṣe wọlé reflection yẹn ò jẹ́ kó rí mi because kò sí sun gun.
Ojú rẹ̀ ọ̀la.
Gbogbo àtó wọlé ẹ̀, ó yẹ kó lè lo interior light kó mọ̀ pé mi mo wà, please, my property. Tó o bá respect àwọn eléyìí, wá respect me and my baby ẹ tí mo ti will ọ̀dọ̀ ẹ̀yìn fún.
Ẹ̀yin landlord.
Yes.
Ẹ má jẹ́ àfẹ̀tẹ̀sán. Èmi mo ya ọ ní àárò, èmi mo ní.
Ẹ bá a ti parí ẹ̀
Ó tẹ̀lé ẹ pẹ́ ń ṣe èrè. Ó lẹ̀ pẹ́ ń ṣe èrè landlord. Ó lẹ̀ pẹ́ ń ṣe èrè ibo lọ́dọ̀ yín.
Ibo ló ti ṣe
Ibi apartment yín ni àbí wọ́n sanwó bíbá fún yín ni? Ṣé wọ́n yẹn ṣe yín ni?
Ó ké jàpá ẹ̀ sanwó, ṣé mo dáàṣì yín ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀tì ẹ̀ ní.
Pẹ̀lú ṣé wọ́n sanwó wá lá ní bíbá ìfún ọ̀nà ẹ̀ ń ṣe àbúrò ìburúkú ni.
Ẹ wo security
Ọjọ́ ìjọ àwẹ̀ ṣe gbogbo àwọn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ mọ̀ kan bàbá mi. Ṣe rí kó tó nípa sọ̀rọ̀ náà, ẹ kọ́kọ́ sọ pé gbogbo àwọn ọmọ onídọ̀tí yẹn, àwọn ọmọ alákìísà yẹn ní kọ́ bàtà.
Àwọn ọmọ olórí náà.
Ẹ má bàa fa, ẹ má bàa fa, èmi mú ní nǹkan mi, ẹ jẹ́ ń bá sọ̀rọ̀ mo ṣe alákìísà. Àwọn tí wọ́n ń pàrònú ayé gbogbo wa, tí wọ́n ń parẹ́.
Àwọn tó ń ṣàgbàdéwé.
Ọmọ tó ṣe fún mi Àbíkẹ́, ẹ̀yìn wọ́wọ́ náà lé nínú owó ẹ̀ tó kó sínú lé lọ mú wà àtẹ̀gbọ́n ẹ̀ bò tẹ̀lé lọ.
No, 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 no.
Bàbá dáadáa, bàbá dáadáa.
It's not like that. Àbíkẹ́, on my personality as the chief founder of this house. Baby, come, baby, come, come, baby, come.
Àyálò baby.
A lè sọ pé Yes, a lè sọ pé máa yá kó pẹ́, a lè máa pẹ́ kó yá.
Ọmọ ètò síbẹ̀.
Ẹ yíyá bẹ́ẹ̀ tiẹ̀ sùn ọ̀nà.
Ní tí mo ti kọ sílẹ̀, láńlẹ́dì ọ̀dọ̀ yín ni. So n tí a wá ṣe ni, torí pé àkànwá ń bí à ń cash wọn, mo fún yín lóṣù yìí.
Hey, music player, play, play,
Àbúrò àbúrò ìburúkú yẹn tó bá bí ẹni síbẹ̀ ẹ̀ ń ṣe.
Ẹ fi òní
Agamali.
Ẹ dákẹ́, wọ́n ń sọ̀rọ̀ wọlé yìí.
Tí kọ́ni tí wàá gbé.
Sísá mi, sísá mi, ẹ mọ̀ kan, ẹ jọ̀ọ́.
Alábí ẹ̀ ló.
No, Abíkẹ́ mi láìkẹ́.
Ẹ jẹ́ kí wọ́n lọ, ẹ jẹ́ kí wọ́n lọ, ẹnu mi ká ọmọ mi ní, ọmọ mi ní ẹnu mi ká.
Ẹni bá lọ, kó máa lọ. Music, music, music.
Oya.
DJ, DJ, music.
DJ, DJ.
Oya, oya, oya.
Bàbá sẹ́yìn, bàbá sẹ́yìn. Ẹ quote mi. Mo ti pẹ́ lọ́yà mi kí n tó wà báyìí.
Ẹ irọ́ ni.
Ẹ oṣù yìí, ẹ yọ̀yọ̀ mi. Olùlẹ̀ ló gbọ́dọ̀ lulẹ̀.
What is it? What is it? What is it?
Gègé, èmi gègé.
Yé eva ó yọ̀dí bẹ́ẹ̀ kẹ́.
Security, safety, ṣọlá ìwà
Ọmọ mi, ọlọ́wọ́
Ta ló ń dọ̀bà láàmú?
Bàbá, ẹ bàbá, bàbá, ẹ bàbá. Ẹ fi wọlé, ẹ fi wọlé. Ẹ fi wọlé, ẹ ṣe wọ́n ṣe, ẹ ní sùúrù, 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 ẹ ní sùúrù.
Ṣebí gbogbo abiyamọ ló máa ń gbàdúrà wípé káwọn ṣòwò ọmọ, káwọn jèrè kọ́mọ yè kó yanjú. Kí ló dé tó jẹ́ wípé ọkọ ṣoṣo tọ́lọ́ fún mi náà ló wá ń jọmọ ìbànújẹ́ fún mi?
Wèrè ni o, get her out.
Mọ́mí!
Àṣẹ nìkan tó ń ṣe ọdẹ orí.
It's not the end of the world.
Tí máa ń gbọ́ ti pẹ́. I just don't believe.
Wọ́ọ̀dù arábìnrin yẹn ni mo ti ń bọ̀ sá, kò sí any improvement.
Mi ò understand nǹkan tó ń try láti sọ.
Ẹ̀yin eléyìí náà ń pẹ̀, ẹ̀yin eléyìí ò nà máa gbọ̀n.
Ó ti yá wèrè.
Ah, ibi ẹ̀dọ̀, mo lè sọ, mo sọ.
Ẹ ti get it wrong.
Kí ni mo fi ṣe yìí?
Lórí tó bẹ́ẹ̀ kọ́ ẹ lọ́dọ̀.
Má worry tí ẹ jàre, mo wà okay, I'm good.
No, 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 please talk to me. What can
You need to face the reality of life.
Come to farabalẹ̀ now.
Let me deal with her.
No! Teach you lesson.
Teach this thing.
No!
Ọlọ́run, wàhálà yìí ti pọ̀ jù fẹ́mi mi, wàhálà yìí ti pọ̀ jù.
Àti ìdébi tí àdúrà wa ti fẹ́ gbà nìyẹn, ẹ jẹ́ ká continue láti máa gbà á.
Ó máa lókun yàn
Don't kiss me! Don't kiss me!
Ẹ mọ nǹkan tá a máa ṣe, ṣé níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ wo máa lọ bá fúnra mi. Gbogbo tó bá ẹ jẹ́ kó fi pa, ẹ wo ìbá àgé mi jẹ, ṣé ní mi ò bí kọ́ mi.
Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ yìí yanjú. Ara tí ò bá balẹ̀, olórí àrùn ni. Ẹni tó bá ní sùúrù láyé, ohun gbogbo lélẹ́dùwà fi fún. Àbíkẹ́ òye. Àbíkẹ́